Ah, okay dear, okay dear, o ṣe, o ṣe, o ṣe, máa pẹ̀ tí bá ti bọ̀. O ṣe gan. Wow. Ìyàwó ẹ̀, alpha.
Lajà, ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù tó ń ṣe "okay my dear" fún? Hello, mo ní ta ni wèrè obìnrin tó ń bá sọ̀rọ̀ lórí fóònù tó ń ṣe "my dear" fún? That is the question. O lè sọ̀rọ̀ àbí? Mo mọ̀ pé ò ní lè sọ̀rọ̀. Sọ ọ̀rọ̀ mi ò lè sí.
Ó ṣe máa lé sí. Náà kí ni nǹkan tí o fẹ́ kí n sọ pẹ̀lú owó orí burúkú tó ń jẹ káàkiri? What is the meaning of all this?
Oh.
Every time láyé ẹ, obìnrin, obìnrin, obìnrin ni mò ń fọjọ́ ayé mi rò. Mo rò pé orí ẹ̀ ò pé ṣá. Ṣé mi lè bọ́ọ̀rọ̀ mi sọ̀rọ̀ mọ́ lórí fóònù?
Ẹ̀ẹ́n, ọ̀rẹ́ ẹ̀ lẹni tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n ń lo "my dear" fún àbí?
Ṣé bó o kàwé, for goodness sake? Mi ò lè lo dear fọ́rẹ́ mi.
Ah,
Mi ò lè lo dear fọ́rẹ́ mi. Ẹni tó special sí yàn lọ́kàn, mi ò lè lo dear fún. Ẹni tó ṣe nǹkan tó wà òkè fún mi, mi lè lo dear fún.
Ha! Fún mi ní fóònù ẹ̀, jẹ́ kí n wò.
Ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀, Wálé náà.
Ó lè máa bọ̀rẹ̀ ẹ̀ sọ̀rọ̀ sẹ́ kó máa lo "my dear" fún ìwà lórí point mi. Tó bá jọ̀rẹ́ ẹ̀ ló ń bá sọ̀rọ̀, fún mi ní fóònù ẹ̀ kó jẹ́ wọ́n
Ẹni tó bá special sí ẹ lọ́kàn, ó lè lo dear fún.